Lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tó fún wa láti tún rí ọjọ́ ìsinmi ti tòní. Bíbélì kíkà wa la ó rí nínú ìwé Émọ́sì orí 4 láti ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 13, gẹ́gẹ́ bí ìsìn ní èdè Yorùbá nínú ìjọ Gethsemane Baptist Church. Émọ́sì orí 4 ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 13 kà báyìí wípé: mo ti rán àjàkálẹ̀ àrùn sí àárín yín gẹ́gẹ́ bí ti Íjíbítì, àwọn ọ̀dọ́mọkùnrin yín lè èmi sì ti fi idà pa, wọ́n sì ti kó ẹṣin yín ní ìgbèkùn pẹ̀lú. Mo sì ti jẹ́ kí oòrùn ibùdó yín bù sókè wá sí imú yín. Síbẹ̀ ẹ̀yin kò tí ì padà sọ́dọ̀ mi, lé Olúwa wí. Síbẹ̀ ẹ̀yin kò tí ì padà sọ́dọ̀ mi, lé Olúwa wí. Mo ti bì ṣubú nínú yín bí Ọlọ́run ti bì Sódómù òun Gòmórà ṣubú. Ẹ̀yin sì dàbí ogun ńlá tí a fàyọ kúrò nínú ìjóná. Síbẹ̀ ẹ̀yin kò tí ì padà sọ́dọ̀ mi, lé Olúwa wí. Nítorí náà báyìí lé èmi ó ṣe sí ọ, ìwọ Ísírẹ́lì, àti nítorí tí èmi ó ṣe èyí sí ọ, múra láti pàdé Ọlọ́run rẹ, ìwọ Ísírẹ́lì. Nítorí sáà wò ó, ẹni tí ó dá àwọn òkè ńlá, tí ó sì dá afẹ́fẹ́, tí ó sì sọ fún ènìyàn ohun tí èrò inú rẹ̀ já sí, tí ó sọ òwúrọ̀ di òkùnkùn, tí ó sì tẹ ibi gíga ayé mọ́lẹ̀. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lé orúkọ rẹ̀. Èyí ni ibi kíkà fún ìsìn wa ti òwúrọ̀ yìí ní èdè Yorùbá nínú ìjọ Gethsemane Baptist Church. Ohun tí ó jẹ́ àkòrí ọ̀rọ̀ tí a ó wò, òun náà ni Jésù ni gbogbo ayé nílò. Jésù ni gbogbo ayé nílò. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, adúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, adúpẹ́ fún àǹfààní yìí, adúpẹ́ tí ẹ tún kà wá yẹ lábẹ́ ìsìn tòní. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Fún gbogbo ojú tí ó máa wò, gbogbo etí tí ó máa gbọ́ ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ tí òní tẹ́ ní fún wa, Ọlọ́run yà wá sí mímọ́. Fúnra ara yín, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run bá wa sọ̀rọ̀. Ǹjẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi, Ọlọ́run ẹ̀mí mímọ́, jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Jésù Olúwa wa. Ohun tí a pè ní àkòrí ọ̀rọ̀ náà ni Jésù ni gbogbo ayé nílò. A ti kà fún wa nínú ìwé Mósè orí 4 láti ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 13. Mo lè sọ fún béèrè lọ́wọ́ wa wípé ta ni Jésù? Ọ̀pọ̀lọpọ̀ èsì la lè fún wa nípa ẹni tí Jésù jẹ́, ṣùgbọ́n màá sáré sọ mẹ́ta fún wa. Àkọ́kọ́ nínú ẹni tí Jésù Kristi tó jẹ́, Jésù Kristi jẹ́ olùgbàlà aráyé. Jésù Kristi jẹ́ olùgbàlà aráyé. Ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 38, John chapter 4 verse 42, ó fìdí eléyìí múlẹ̀. Bákan náà, ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 14, ó fìdí ẹ̀ múlẹ̀. Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 14, ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 38, ó fìdí rẹ̀ múlẹ̀ pé Jésù Kristi jẹ́ olùgbàlà aráyé. Àti pé ní jíjẹ́ olùgbàlà aráyé ni gbogbo ayé fi nílò Jésù Kristi. Nígbà ní ìkejì, kókó ẹlẹ́ẹ̀kejì tí Jésù Kristi jẹ́, Jésù Kristi jẹ́ olùwòsàn àgbà. Olùwòsàn àgbà, òun lóníṣègùn àgbà, oníṣègùn nílá. Tá a bá lọ sínú ìwé Àìsáyà, kí wọ́n tó bí nínú májẹ̀mú tuntun láti sọ àsọtẹ́lẹ̀. Ìwé Àìsáyà orí rẹ̀ 63, Àìsáyà chapter 63 ẹsẹ̀ 5, ó sọ fún wa Jésù Kristi jẹ́ olùwòsàn aráyé, nípa iná rẹ̀ la fi mú wa láradá. Bákan náà, ta ni Jésù yìí? Jésù Kristi òun náà ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Tàbá wo ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 6, a ó rí pé Jésù Kristi ó jẹ́ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Nínú ìwé kíkà tá a ti kà, ìwé Mósè orí 4 láti ẹsẹ̀ 10, ibi bíi méjì sí mẹ́ta ni Ọlọ́run ti sọ wípé ayé nílò láti padà sọ́dọ̀ rẹ̀. Láì padà sọ́dọ̀ rẹ̀, wàhálà tó ń ṣẹlẹ̀ kò lè kúrò. Láì padà sọ́dọ̀ rẹ̀, ìdààmú tó ń ṣẹlẹ̀ kò lè kúrò. Ṣùgbọ́n àwa ọmọ Ọlọ́run tí a ti mọ Ọlọ́run, tá a bá wo wájú, tá a bá wo ẹ̀yìn, kí la ti ṣe látẹ̀yìn wá tí ò bá ìfẹ́ Ọlọ́run mu? A lè padà sọ́dọ̀ Ọlọ́run, a nílò láti padà sọ́dọ̀ Ọlọ́run. Tá a bá wo kí là ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí ò bá ìfẹ́ Ọlọ́run mu tó fi mú wa jìnnà sí, a nílò láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Nínú ẹsẹ̀ ìkẹwàá, ìkọkànlá, ní ìparí ẹsẹ̀ 11 yẹn, ó ní síbẹ̀ ẹ̀yin kò tí ì padà sọ́dọ̀ mi lé Olúwa wí. Nínú ẹsẹ̀ 12, ó ní múra láti pàdé Ọlọ́run rẹ, ìwọ Ísírẹ́lì. Ó tún tẹ̀síwájú nígbà tó tún dé ẹsẹ̀ 13, ó ní ẹni tí à ń sọ nípa rẹ̀, ó jẹ́ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, orúkọ rẹ̀ ni. So a nílò gẹ́gẹ́ bí Kìrìsìtíánì láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Àjàkálẹ̀ àrùn tó ń jà lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà lórúkọ Jésù, kò ní kàn wá, kò ní kan ìdílé wa. Òní bí kú ṣe wù kó pa tó, mo padà sínú ìwé Psalm 91, bí kú ṣe wù kó pa tó, ìlérí Ọlọ́run fún wa ó wà nínú ẹsẹ̀ ìkẹta sí ẹsẹ̀ ìkẹfà rẹ̀. Bí kú ṣe wù kó pa tó, ojú wa la ó máa fi rí. Ó lè ṣubú lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ó lè ṣubú lẹ́gbẹ̀ẹ́ òsì, ṣùgbọ́n kò ní kàn wá. Ṣùgbọ́n mo fi Kristi Jésù lọ̀ wá nírú àkókò bí èyí. Ẹ tiẹ̀ wá jẹ́ ká wò ó, ká tiẹ̀ wá sọ wípé àìsàn yìí náà ó ń tẹ̀síwájú, ká sọ wípé àtọwọ́ Ọlọ́run ni àìsàn yìí ti wá. Àwọn tó ń kú láì ní Jésù, ọ̀run àpáàdì ni wọ́n ń lọ. Báìsàn yìí bá pààyàn láì ní Jésù, ọ̀run àpáàdì ló ń lọ. Bí wá tiẹ̀ tó wá lè fi wá lọ́kàn balẹ̀ wípé tá a bá wà nínú Kristi Jésù, ìnà àlàáfíà Jésù ó ń bẹ ní ara wa. Ká jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà, ká gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà wa, ká ṣe ìfẹ́ Jésù Kristi. Àwọn tó ti sáko lọ kán padà sí ọ̀dọ̀ Jésù Kristi. Bí àgbáyé bá lè ṣe àwárí Kristi Jésù, òun ni oníṣègùn ńlá. Ó sì ṣetán láti ṣiṣẹ́ ìwòsàn, ó ṣetán láti ṣiṣẹ́ ìràpadà, ó ṣetán láti ṣiṣẹ́ ìmúpadàbọ̀sípò. So ará nínú Olúwa, bí a ṣe ń gbóhùn mi, mo tún fi Jésù Kristi lọ̀ wá. Òun lólùwòsàn, òun lólùwòsàn àgbà, òun ni olùgbàlà gbogbo aráyé. Bẹ́ẹ̀ náà òun náà sì ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ jẹ́ ká tẹríba láti gbàdúrà. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìsìn tòní, a dúpẹ́ fún àánú tá a rí gbà, a dúpẹ́ fún etí tẹ́ fi fún wa, àyà ìgbàṣe pẹ̀lú Ọlọ́run fi fún wa, orí ọ̀fẹ́ láti padà sọ́dọ̀ yín, orí ọ̀fẹ́ láti má kúrò lọ́dọ̀ yín mọ́. Lórúkọ Jésù, ẹ fún wa lórí ọ̀fẹ́ yìí. Ọwọ́ agbára tó ga jù, Ọlọ́run, ẹ fi dì wá mú. Ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa. Mo fẹ́ fún wa ní kókó àdúrà mẹ́ta tí a ó máa gbà. Mo ti fún wa ní Psalm 60, mo ti fún wa ní Psalm 121, mo ti fún wa ní Psalm 91. Psalm 60, Psalm 121, Psalm 91. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ jẹ́ á máa kà sínú omi lóòrèkóòrè, ká máa fi wẹ̀ àtàwa àtilé wa, wá máa fi wẹ̀ àtàwọn ọmọ wa lóòrèkóòrè. A lè kà sínú anointing oil. Ẹ jẹ́ ká máa lò ó láti máa anoint ara wa láti ká tó jáde. Bàbá tí ń wọlé, tá a ti wẹ̀, tá a ti lo gbogbo ohun tí wọ́n sọ wípé ká lò tán, ẹ jẹ́ ká kà sínú omi, yóò sì dára fún wa. Kókó àdúrà tọ̀sẹ̀ yìí tá ó gbà bí a ṣe ń jáde lọ, ẹ jẹ́ ká sọ fún ọ, a ó máa sọ fún Ọlọ́run bí a ṣe ń jáde lọ lọ́sẹ̀ yìí wípé kí Ọlọ́run ààbò tó dáàbò bò wọ́n ní ilẹ̀ Góṣẹ́nì kó dáàbò bò wá náà pẹ̀lú tọmọtọmọ wa. Ẹ jẹ́ ká máa rán Ọlọ́run létí. Ọlọ́run, má gbàgbé májẹ̀mú rẹ̀ tó bá wa dá wípé ó sọ wá di alábùkún fún, ó mú wa sèso, ó sì sọ wá di púpọ̀. Májẹ̀mú Ọlọ́run sì dúró bẹ́ẹ̀. Ọlọ́run kì í dẹ̀ da májẹ̀mú rẹ̀. Ẹ jẹ́ ká máa rántí, ká máa rán Ọlọ́run létí. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ẹ̀rù tó lè fẹ́ mú mi wọnú ègún Ọlọ́run, Ọlọ́run, mú ẹ̀mí ẹ̀rù kúrò nínú ayé mi. Yóò sì dára fún wa bí a ṣe ń ṣe bẹ́ẹ̀. It is well with us in Jesus' name.